Àwọn bá yín sọ̀rọ̀ ni. Àwọn bá yín sọ̀rọ̀ ni.
Let's
Ẹ jókòó,
Let's do it. Let's
Ó yá, ẹ bá wa sọ̀rọ̀, ẹ bá wa sọ̀rọ̀.
I want to talk. I want to talk. I said I will not talk, but I have to talk now.
Talk, talk,
Talk. You have temperamental issue. I want to ask you now. Are you phlegmatic? Are you choleric? Are you sanguine or melancholic? I want to know.
Yes.
All of the above.
Yes.
No, no, no.
Let me know what
No, tó pété pé o mọ state of origin ni wàá sọ. Ọ̀ṣun State.
Nǹkan tó ń bá yín sọ kọ́ nìyẹn.
Nǹkan tó ń bá yín sọ kọ́ nìyẹn.
Daddy, Ẹ gbọ́
That's what I'm saying. Temperament. Are you choleric, phlegmatic? Are you sanguine or melancholic?
Daddy, ó béèrè pé ṣe ní gbónára.
Yes. Ee ni.
Talk na you talk the problem.
Wá oh no, mi ò bínú, mi ò bínú. Ee, ok, ẹ máa dá lẹ́ẹ̀kọ̀kan. Ee
I didn't say genotype. I'm talking about his temperament. Temperament. Daddy is so aggressive. So I want to know, are you sanguine? Are you melancholic? Are you?
No, máa wùdẹ̀ sọ̀rọ̀ 0.5 average.
Daddy, ẹ jẹ́ sọ fún yín Yorùbá.
Average ni mo
Daddy, ẹ jẹ́ sọ fún yín Yorùbá.
You don't talk again. You don't talk again.
I can't take it. I said, Daddy, are we all dumb here? Except Daddy.
We are not dumb.
We are not dumb.
Kí ni wá? Kí lolúwa pè wá?
Ó ní yes na. Ó ní
Are we Colorado? Colorado.
Ọwọ́ ìlànà ọmọ kìíní ìlú sí. Ọwọ́ ìlànà dàrú.
Are we Colorado?
See, Daddy, make una wait, make una wait, make una wait.
Are we Colorado?
Which one be Colorado make you dey talk? Which one be you say we wan talk, we wan talk?
Bẹ́ẹ̀ jà wọn ti lè ṣé wọn bá ṣé wọn lù yẹn.
Wọ́n wá ṣe rí mi.
Ẹ gbàgbé question ilé.
Ó yá.
So Daddy, wetin we wan talk, make you dey listen now. Dey listen. Ah, shey na only you? No be word of God you no come teach us?
Abi.
You no come teach us word of God, you dey talk.
Ilẹ̀ mò ń gbọ́ ìjà rẹ.
Leave am make listen like that. See, Daddy, wetin we wan tell you now? If you dey come church, dey come with one mind.
The man of God.
Come with one mind. Come make us happy.
Yes.
Some of us, we dey come church, we no dey happy. You dey come church, you dey come with fight. You dey come with
Daddy, kí ló pé gbogbo nǹkan lè máa ń sọ dìjà? Kí lè tó sọ̀rọ̀ ní lílù ní kẹ̀kẹ́? Kí lè tó sọ̀rọ̀? Ṣé káwọn wá ṣọ́ọ̀ṣì mọ́ ni?
Daddy, ṣé mọ̀ kí wọ́n ní yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì. Daddy, ẹ máa ń wú gan o. Ṣé mọ̀ kí wú lọ báyìí, ó máa ń tẹ́ bọ̀.
Ó ní wú lọ máa ń tẹ́ bọ̀.
Daddy, daddy, ẹṣin àwọn èèyàn wá sọ pé ẹṣin wájú ntẹ̀yìn máa ń
Ìyẹn tí wọ́n bá sáré dáadáa ni o. Tí wọ́n bá sáré dáadáa.
Daddy, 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 daddy,
No, mi rẹ̀ gbẹ́gbẹ́gbẹ́
The Bible said,
Wait, let me talk to this man now.
Okay.
Oya, talk, talk,
Ẹ jẹ́ kára yín máa balẹ̀, má máa ṣe gàràgàrà mọ́, kí ló dé ẹ̀ máa búra múra mù. Ṣé ìwọ ni?
Báyìí láyọ̀.
Ẹ wọ, ẹ jẹ́ kí n lọ tèmi. Daddy, ẹ wọ, ẹ ní láti lọ wá ẹ̀mí mọ́ rí o. Ẹ lọ wá rí o. Ẹ lọ wá rí o.
Sáré kìlọ̀ wá mi mọ́ rí ni.
Òun náà ni, òun náà ni.
Ẹ máa bọ̀ lágbá mi.
Oh God.
Kí ló ń pè síbẹ̀ fún gan-an?
Wetin happen?
Ó ṣẹ̀ṣẹ̀ dé, ó tẹ̀ tí ì lo ó lo one month.
Kò ní meaning.
Ó ní kí n wẹ́ mi mímọ́ rí. So mi lẹ́mi mímọ́ nìyẹn àbí? Ló ń sọ fún mi àbí? Má wà next week. No, kì í ṣe no, it's not kì í ṣe problem. No, mi ò.
See, Daddy, we don conclude. Wait now, we don conclude. You see, next week na Easter, and na you go carry Jesus. Na you go carry Jesus. Now we go.
Dídé ìwọ bẹ́ẹ̀ wọ̀ bẹ́ẹ̀ wọ̀ dídé. Just be a good boy. Be a good boy.
Daddy, ẹ̀yin làwọn ọmọ ṣọ́ọ̀ṣì tó tó báyẹn.
Mi ò bínú, mi ò bínú délé, mi ò bínú, mi ò bínú. Ẹ lóòótọ́ lóòótọ́, lẹ́ẹ̀kọ̀ọ̀kan báyìí àtùpọ̀ kì í rí ìdí rẹ̀. So àwọn followers náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan wọ́n lè sọ ibi tó bá kù díẹ̀ káàtó fún leader tó bá lè listen. Ọ̀nà tó kọ́ gbé gbà yìí òun náà fi bàjẹ́, because this is an upward open correction tó jẹ́ rebellion. It's rebellion. Wọ́n wá wọn kọ́ rebel, kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n lẹ́tọ̀ọ́ láti máa bá mi sọ̀rọ̀ bó ṣe ń bá mi sọ̀rọ̀ yìí. Nǹkan tó ṣe yìí òun ni Dátàn, Kórà àti Abiram ni wọ́n ṣe fún Mósè, tó jẹ́ pé ilẹ̀ jẹ̀ lanu, ó jẹ́ gbé wọn mì.
Ẹni òun ṣe tó dáa. Nígbà tí wọ́n kọ Jésù mọ́ igi àgbélébú, tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lòdì sí Jésù, sọ wípé, "Bàbá, dáríjì wọ́n nítorí pé wọ́n mọ ohun tí wọ́n ṣe." Nǹkan tó ṣe yìí, àwọn lè máa mọ̀ ẹ́ pé kò yẹ káwọn ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n nínú nonsense, sense wà ń bẹ̀. Má di tó bá ní sense ibẹ̀ mọ́.
Daddy, èmi náà mo máa ń bá yín sọ̀rọ̀, ẹ̀ kì í gbọ́ sí mi
lẹ́nu. Lẹ́nu ẹ̀sán, ṣé wọ́n jẹ́ follower ni? Ọmọ ni wọ́n náà.
Kò mí, bàbá ọmọ máa ń bá bàbá ẹ̀ sọ̀rọ̀.
Bàbá ẹ̀ jẹ́ lù ẹ́ bolẹ̀ àbí kan mú ẹ ní.
Lù ẹ́ bolẹ̀.
Gbọ́ mi sọ̀rọ̀.
Ẹ wo ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ nílẹ̀ ń gbọ́, wọ́n ti lẹ́yìn lẹ́ máa gbé Jésù ọ̀sẹ̀ tó ń bọ̀. Ọlọ́run á bá yín.
Pẹ̀lẹ́ òkété, ìjọ gbé Jésù sókè. Gbọ́ngàn olè apá ọ̀tún. Tẹ bá lù mí lùkulù kí mo gbé Jésù, wọ́n tẹ̀ dé gan-an. Mo mọ̀ pé ọjọ́ tẹ fẹ́ dáná ni pé kí n ṣe Jésù kẹ́lẹ̀ bá lù mí, kẹ́lẹ̀ máa kí máa gbẹ́gbẹ́ lèbù. Máa script ẹ̀ pa. Kì í ṣe Jésù ní nínú làwọn máa ṣe lọ́jọ́ Easter. Mo kẹ́kọ̀ọ́ díẹ̀ ni o.